Ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ Ridwan tó fi pa daddy ẹ̀, bàbá 75 years, tí ó pa wọ́n, tí ó fa gbogbo nǹkan ọmọkùnrin wọn, tó yọ, tó fa láti lọ fi ṣe oògùn owó. Ta ló tọ́ ẹ sọ́nà pé tí wọ́n bá pa àgbàlagbà, pàápàá bàbá èèyàn, tí wọ́n bá fa nǹkan ọmọkùnrin ẹ̀, tí wọ́n bá fa okó àtẹ̀pọ̀n ẹ̀, pé yóò padà di owó? Ta ló sọ fún ẹ?
Babaláwo ló sọ fún mi.
Babaláwo ló sọ fún ẹ. Níbo ló wà?
Ẹ sọ pé báwo ló ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Babaláwo yẹn, níbo ló wà tó sọ fún ẹ pé kó lọ fa okó wá, fa ọgbẹ, pé yóò di owó tó bá fi ṣe oògùn owó?
Lálùpọ̀n.
Lálùpọ̀n ló tún wà?
Lálùpọ̀n.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Nìbàdàn ẹ́?
Sáìdì Ìbàdàn náà ni.
Kí ló ní kó yọ lára daddy ẹ̀ tó bá ti pa wọ́n?
Ẹpọ̀n ni.
Ẹ́?
Ẹpọ̀n, ẹpọ̀n.
Ẹpọ̀n àti Okó wọn àti ẹpọ̀n wọn ló ní kó yọ, pé tó bá ti lè pa wọ́n, tó bá fa ọgbẹ́ wá, yóò wá di owó.
Okó.
Báwo ló ṣe pa daddy ẹ̀?
Okùn ni mo fi fún wọn lọ́rùn.
Ẹ́?
Okùn ni mo fi fún wọn lọ́rùn.
Ṣé wọ́n ń sùn kó tó pa wọ́n ni?
Wọ́n sùn.
Wọ́n ń sùn?
Bẹ́ẹ̀ ni.
Orí òkun wo ló fi pa wọ́n?
Okùn etí aṣọ.
Ẹ́?
Bí okùn ìsàlẹ̀ etí aṣọ.
Òun ló lọ́pọ̀?
Ni mo lọ́pọ̀.
Bàbá ò já, wọn ò pariwo wà tó fẹ́ tó ń pa wọ́n ni?
Wọ́n jà.
Hmm?
Wọ́n jà, wọ́n jà.
Bàbá yìí, òkè àgbà ti dé 75 years, àbí?
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tó ń pa bàbá yẹn, ibo ni àwọn mummy ẹ̀ wà, ibo ni àwọn àbúrò ẹ̀ wà?
Àwọn ò sí nílé tí wọ́n lọ sí oko.
Mummy ẹ̀ ò sí nílé?
Bẹ́ẹ̀ ni.
Àbúrò ẹ̀ ńkọ́?
Àwọn àbúrò mi náà ò sí nílé, àbúrò mi obìnrin kékeré ló wà nílé.
Ìyẹn tó ọmọ ọdún mélòó?
Òun tó bí 10 to 11 years.
Ẹ́?
10 sí 11 years.
Òun ò sì tají ìgbà tó ń pa bàbá?
Kò tají, ó sùn ní.
Ẹ́?
Ó sùn ní yàrá ibòmíì tí èmi.
Ó sùn?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá fi yọ okó bàbá tó fi?
Ọ̀bẹ ni mo fi yọ.
Ẹ́?
Ọ̀bẹ.
Ọ̀bẹ?
Bẹ́ẹ̀ ni.
Ló fi yọ. Tọ̀, ó wá yọ, ó wá gbé e lọ fún babaláwo, àbí?
Bẹ́ẹ̀ ni.
Níbo?
Mi ì tí gbé lọ sí ọbọ fún babaláwo torí pé àṣírí tú, àwọn vigilante wá mú mi.
Ẹ but òun sọ wípé ẹnìkan gbé ọṣẹ fún ẹ, gbé lẹ́yìn tó gbé kó lọ pé wọ́n gbé ọṣẹ fún ẹ, wípé o rí àwọn owó kan, 50,000, 100,000 àbí nǹkan kan, pé o rí owó yẹn wá pọ̀ tó wẹ ọṣẹ. Báwo ni ẹ ṣe jẹ́?
Ọṣẹ ọ̀tọ̀ ni tí mò ń sọ yẹn, ọṣẹ ọ̀tọ̀ ni tí mò ń sọ yẹn.
Ọṣẹ èwo nìyẹn?
Ọṣẹ owó náà ni.
Ṣé o ti pààyàn kan tẹ́lẹ̀ kó tó di pé ó pa bàbá ni?
Mi ò pa yẹn.
Ẹ́?
Mi ò pa yẹn.
Kí lẹ fi ṣe yẹn?
Mi ò mọ nǹkan tí wọ́n fi pèlò rẹ̀.
Ta ló bẹ̀rẹ̀ ṣe ọṣẹ yẹn?
Bàbá yẹn náà ni.
Bàbá yẹn náà ni ní Lálùpọ̀n?
Bẹ́ẹ̀ ni.
Apá wo ní Lálùpọ̀n wà?
Ní ọ̀nà àkọjá olódó tí mò ń sọ síwájú dáadáa.
Ibẹ̀ ní Lálùpọ̀n wà?
Ibẹ̀ ni Lálùpọ̀n wà.
Àwọn okó àti ẹpọ̀n bàbá tó wá fá ń bo ló wá fìyẹn sí?
Ìgbà tí iṣẹ́ já tí mi ò rí gbé lọ mọ́, ní àwọn VGN wá mú mi.
Ta ló sin òkú bàbá?
Mi ò mọ bí wọ́n ṣe sin wọ́n.
Ẹ́?
Àwọn mọ̀lẹ́bí náà ni.
Àwọn náà sìnkú bàbá. Ṣé ìgbà tí wọ́n sin bàbá, wọn ò rí pé wọ́n ti fá okó àtẹ̀pọ̀n wọn lọ níbi lára wọn ni?
Mi ò mọ̀ bóyá wọ́n padà mọ̀ náà ni.
Wọ́n padà mọ̀ pé ìwọ ló pa wọ́n?
Wọ́n padà mọ̀ náà ni.
Ẹ́?
Wọ́n padà mọ̀ náà ni pé mo mọ̀ fá okó.
Wọ́n wá fi yẹn bò ọ́ láṣìírí, àbí? Kó tó di pé àṣírí wá tú lẹ́yìn ọ̀rẹyìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o ti ń pààyàn rí tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ ni?
Mi ò tí pààyàn.
Ẹ́?
Mi ò tí pààyàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí.
O ò pààyàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí?
Bẹ́ẹ̀ ni.
Now, kí ló fẹ́ láti ọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà àtọ̀dọ̀ ìjọba báyìí? Kí ni nǹkan tó fẹ́ báyìí?
Nǹkan tí mo fẹ́.
Sọ̀rọ̀ sókè.
Nǹkan tí mo fẹ́ láti ọ̀dọ̀ ọmọ Nàìjíríà Àti ìjọba kí wọ́n ṣe fún mi.
àtijọba.
Gbogbo eléyìí tí mo ṣe yìí, àṣìṣe ni, mi ò lè ṣe bẹ́ẹ̀ mọ́. Kí wọ́n ràn mí lọ́wọ́. Èmi náà mo lè kí n bá rí iṣẹ́ tí mo lè ṣe, èmi náà mo lè máa ṣe.
Wọ́n ràn mí lọ́wọ́ kí èmi náà lè gòkè láti ibi ibẹ̀. Kí èmi náà lè ráyè dúró láyé ara mi. Kí èmi náà sì mọ̀ bọ́.
Ó sọ pé tọ́ bá tí wọ́n bá ràn ẹ́ lọ́wọ́ báyìí tó ò ní pààyàn mọ́ oṣù ẹ̀.
Láyé láyé.
Ẹ́?
Kò tún wáyé mọ́ láyé, kò tún wáyé mọ́. Mi ò tún ṣe bẹ́ẹ̀ mọ́ tí wọ́n bá ràn mí lọ́wọ́.
Kí wọ́n ràn ẹ́ lọ, kí wọ́n fi ẹ́ sílẹ̀. Ẹ́? Tó bá wá ní owó yìí náà tẹ́lẹ̀, kí ló fẹ́ fowó yẹn ṣe?
Mo fẹ́ gbé gbọ́ bùkátà wa náà ni. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju bá náà lọ.
Fẹ́ gbé bùkátà.
Jíjẹ àti business tá mọ̀ sí nǹkan kan bá náà tí màá dá mọ́mì mi lókòwò.
Ọmọ 20 years tó lọ pa bàbá ẹ̀ 75 years torí oògùn owó. Bàbá 75 years. Bàbá yẹn bí ní at the age of 55. Babaláwo ní kó lọ kó ẹjọ́. Àwọn wo lolóògùn ìkà tó máa ń ṣoògùn fáwọn ènìyàn náà? Babaláwo ní kó lọ mú orópọ̀n àti ẹpọ̀n bàbá ẹ̀ wá. Bóyá orí àwọn ẹni ẹlẹ́ni ò gbàbọ̀dé, bóyá tàwọn ọmọ àdúgbò tàbí èèyàn kan ni ò bá máa wá kiri, bóyá ó ti wá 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 tí ò rí, ló ṣe wò pé bàbá yìí náà kú ti dàgbà, jẹ́ kóun ràn lọ́rùn àrèmábọ̀, kóun náà níṣẹ́ òjijì, iṣẹ́ wàràwàrà. Ó lóun fi aṣọ fún un lọ́rùn pa. Àbúrò ẹ̀ ọmọ 11 years dẹ̀ sùn sẹ́gbẹ̀ẹ́ wọn, bàbá dẹ̀ ń jà pátápátá. Àná dè sùn díjú o nínú ìwà yìí. A gbọ́dọ̀ máa sùn para. Àbúrò ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ọmọ 11 years. Ìyẹn ò mọ̀ nǹkan kan. Ta ló mọ̀ bóyá tiẹ̀ ti fi nǹkan sóhun náà lójú pé àsùnfọ́fọ́n tẹ̀fọ́n ò gbọ́dọ̀ jí tí màá fi parí iṣẹ́. Ta ló mọ̀? Àwọn olóògùn kà, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin babaláwo ìkà, ẹ̀yin babaláwo ibi. Ah, ẹ̀rọjọ́ ayé tó, ẹ̀rọjọ́ ayé bí o, ẹ̀rù èèyàn ń bà mí. Ẹ̀rù èèyàn dẹ̀ bà mí. Èmi ò mọ bí ilé ayé ṣe wá dogun tó yìí. Àwọn tó kọrin wípé ilé ayé yìí máa le, ilé ayé yìí le o, kò yé mi bó ṣe rí, kò yé mi bó ṣe mí lọ o. Ọmọ ò mọ bàbá mọ́ o, bàbá ò dáyà rẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ṣọmọ dá bàbá mọ̀ báyìí? Ṣọmọ mọ bàbá? Kò ro ọjọ́ kan, ọjọ́ tí bàbá yìí ti ń jìyà lórí òun torí ògùn owó. Ẹsẹ̀ àwọn ọmọ ọ̀sìn ti gùn jù. Ẹsẹ̀ wọn. Ẹlòmíì ò ṣiṣẹ́ nínú wọn o. Wọ́n fẹ́ lo Lexus Jeep 2026 tí ò tí ì jáde. Wọn ò ṣe nǹkan kan o. Wọ́n fẹ́ gbègbè sí ayé táwọn òbí wọn ò gbé rí. Àdúrà ni pé kọ́mọ jùyàn lọ lọ́nà tó tọ́. Ọmọ mi ò ṣàgbàfọ̀ ń káṣọ wálé. Ẹ rójú olè ẹ̀ mú. Ọmọ 20 years. Kí ló fẹ́ fowó ṣe? Ó nítorí ìbùkátà. Ọmọ tó yẹ kó wà nílé ìwé, tó yẹ kó sì máa sanwó iléèwé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n á da bùkátà sọmọ lọ́rùn. Èyí tó bá yẹ kó bí ṣe, òbí á da bùkátà sọmọ lọ́rùn. Àgàgà tọmọ bá ti ń rí ṣéǹjì tí àbò ń kọ́ṣẹ́ kan, òbí mi àyọwọ́. Òbí mi tọmọ bá ti pé 18, wọ́n ti fọmọ sílẹ̀. Èmi á máa sọ wípé ẹ má ta ọmọ nù. Ọmọ 20 years. Kí ló ń wá lọ́wọ́ ẹ̀? Kí ló ń wá kiri? Kí ló ń wá tó? Kí ló ń jó lọ́wọ́ tí ò fi jólẹ̀? Ilé kí ló fẹ́ kọ́? Káì, kábíyèsí Ọlọ́run.
Bàbá mi ní bùkátà kíni? Ọ̀pọ̀lọpọ̀ òbí, àìmọye èyí tí mo ti rí, most especially ọmọ obìnrin, ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkùnrin náà. Àwọn ọmọ tó yẹ kí òbí sì máa rán nílé ìwé, tó yẹ kó bí sì máa ṣe ẹ̀tọ́ lórí wọn, wọ́n á dẹ̀ fi wọ́n sílẹ̀. Wọ́n á wá lọ tójú bọ̀bọ̀kúbọ̀. Kò ní sí parental care. Ọmọ tó yẹ kó sì máa gbowó oúnjẹ lọ́wọ́ yín, tó yẹ kó sì máa pèlé pé dáàdi owó school fees mi, yóò bá lọ iléèwé, tẹ́ ẹ sì mú sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ tó ń lọ tó ń bọ̀. Ọlọ́run má fún wa lọ́mọ gbàjẹ́ sinmi. Mi níyẹn, ìyẹn kọ́ ni mo wá sọ lénìí. Àwọn kan wà bẹ́ẹ̀ tí mo dẹ̀ ti rí, tí nǹkan yẹn dẹ̀ ó backfire, nítorí pé òbí fi àwọn ọmọ sílẹ̀ ní àìtí ìtógbà tó yẹ kí wọ́n máa dágbé bùkátà fúnra wọn. Ìyẹn kọ́ ni mo wá ṣe lénìí, ọ̀rọ̀ eléyìí la wá sọ. Ẹ jọ̀ọ́, ọmọ 20 years yìí, kí ló ń wá? Owó kí ló ń lé? Ta ló ń tì í? Àwọn wo ló ń bá rìn? Ṣé society wa ní ayé òsín ló fẹ̀jú mọ́ ni? Kí ló dé tó fi wo ṣòṣòṣòṣò pé òun náà fẹ́ lo ẹ, mo fẹ́ kọ́lé 500 million, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ lọ́lá, mo fẹ́ ṣe 20 years. The next thing, o ò ṣiṣẹ́ o, o ò kàwé, ga o, ò gbalé babaláwo lọ. Wọ́n ní ó lọ mú kó bàbá ẹ̀ wá àtẹ̀kùn. Ẹ̀rí pọ̀ dájú ọmọ lélẹ́yìí. Ọ̀dájú ọmọ rèé tó lè wo òbí ẹ̀ ṣoṣoṣo kó tó di pé ó carry iṣẹ́ yẹn out, kó tó di pé ó execute gbogbo ohun tó ṣe yẹn, á ti máa ṣọ́ bàbá yẹn, á máa ṣọ́, á máa ṣọ́, á máa ṣọ́. Ọlọ́run ọba kó gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tá ò ṣọ́. Ẹ wo ọmọ kékeré yìí, ọmọ 20 years. Ah! Ẹ̀rù ayé dẹ̀ bà mí nígbà tọmọ kékeré yìí bá lè mú màmá ẹ̀, bàbá ẹ̀ tó gé okó bàbá ẹ̀ lọ fún babaláwo láti fi ṣògùn owó. Tara àta òjò lójú bàbá tó bí ló ṣe yẹn fún, how much mara àta tó bá jẹ́ kó succeed nínú yẹn, táṣìírí ò tú, tó di pọ́n tún fẹ́ rì ní nǹkan kan, á ti di, ó máa ti gbilẹ̀ sínú ẹ̀. Ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ kò lè ṣòro fún wọn láti mú pánpánpán. Mo gbé program kan wá lọ́jọ́ kan ní ìbáyìí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ìlú kan ló ti ṣẹlẹ̀ ní Nàìjíríà. Arákùnrin yẹn, ọmọ kékeré báyìí náà ni. Bẹ́ẹ̀ ni màámi, mom princess. Ọmọ yẹn náà, mo ti gbé program yẹn wá. Ọmọ yẹn, bàbá ẹ̀ jẹ́ babaláwo tó ń pawọ́dà. Òun mọ, òun jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ yahoo ṣe yahoo ṣe, wọ́n jọ close díẹ̀díẹ̀. Ọmọ yìí kò ń ṣe pé bóyá òun ti ní, ṣùgbọ́n bàbá ẹ̀ máa ń pawọ́dà. Ìkan nínú àwọn tọ́jọjọ́ rẹ̀, ó wá dọ̀jọ́ kan náà wò pé, ah, èmi náà máa tiẹ̀ mú kẹ́ ń fi ení kejì fi ní ẹ̀ta kí òkìní kan. Nígbà tójú kò fírí tẹ̀sẹ̀ kò fírí, ọmọkùnrin yìí ó mú kan nínú àwọn tọ́jọ́ iná àwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ ń, òun ló mú. Ojú ti kò fírí, kò sí èèyàn lé, kò sí èèyàn ládùúgbò. Ẹ̀sìn ibi tó jẹ́ ibi tí ò ń ṣẹ̀sìn èrò ni, ibi tó ń gbé, ibi tí mo mọ̀ dáadáa ni nígbà tó júwe fún mi, ibi tí mo mọ̀. Ó dẹ̀ mú ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ mú wọlé, ó sì dùnbù ẹ̀ torí wípé ó fẹ́ fi nǹkan éní kéní, èjì kejì. Ó dẹ̀ dùnbù ẹ̀, ó ràn lọ́rùn ọ̀run àrèmábọ̀.
Nígbà tó máa mọ̀, ó mà ti ṣiṣẹ́ láàbù yìí tán. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀lẹ̀, ó di ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀. Ó palẹ̀ mọ́, ó palẹ̀ mọ́ gbogbo pọ̀pọ̀ ṣìṣì ẹ̀jẹ̀ tó wà ńlẹ̀. Ó ṣe pẹ́pẹ́ fúrú, àwọn òbí ò sí nílé. Ó lọ ṣiṣẹ́ títí ẹ̀, ó kárí gbogbo iṣẹ́ yẹn, ó mú yes, yes, yes. Nígbà tọ́lọ́run máa mú àwọn tó máa ń mú, àwọn tó ń raid, àwọn, I think àwọn tó máa ń wá bọ́ọ̀sì àwọn ọmọ kìíní yìí mọ́ ilé, wọ́n wá sàdúgbò lọ́jọ́ tí mò ń sọ yìí. Ẹ mọ̀ pé òun ti ní gbogbo èròjà ńlẹ̀, ó ti kó ọrùn, ó ti kó gbogbo ẹ̀, ẹ̀jẹ̀ ó ti nù. Wọ́n ṣe bọ́ọ̀sì ibẹ̀ nìyẹn. Wọ́n bá ka ọmọkùnrin yìí. Ọmọ kékeré ni o, ọmọ kékeré ni o. Ẹni tí mò ń sọ yìí náà, ọmọ kékeré ni. Ṣé bọ́ ọmọ 16 years kan náà mo gbé wá tó gbókú? Ọmọ 16 years tó lọ fi éní kéní, tó lọ fi èjì kéjì náà ni o. Ibi tán ti ń ṣiṣẹ́ láàbù yìí fún wọn, òun àtọ̀rẹ́ ẹ̀, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbó nìyẹn. Ọ̀rẹ́ gbó títí títí, ìyẹn kú lójú ẹsẹ̀. Ìkejì ò tètè kú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ ẹni tó ṣiṣẹ́ fún wọn, ọwọ́ ẹ̀ ò ká mọ́, agbára wọn ò gbé mọ́, wọ́n gbé dé. Ọmọkùnrin yìí bá bẹ̀rẹ̀ sí ní gbó, ó gbó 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 gbó. Àwọn jọ ṣe kinní kan ni, a sọ̀rọ̀ díẹ̀, a gbó. Nígbà tó yá, ẹlẹ́mìí mà gbà. Ẹ wo bó ṣe ń dá àwọn òbí wọn lóró. Ọmọ 16 years. Ẹ jọ̀ọ́, kí là ń wá káàkiri? Ṣé ká sọ wípé society tá a bára wa ní, àbí nǹkan tó ń ṣẹlẹ̀ ní? Because me, I don't know. Mo wo fídíò yìí, mo wò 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 wò, mo wò ó, ẹ̀rù Ọlọ́run sì bà mí, because ó pọ̀ ju ọgbọ́n orí mi lọ. Mo rí fídíò kan online. Mo gbé fídíò yẹn, ká ní mo mọ̀ kó máa tètè delete fídíò yẹn ni, mi ń bá ti gbé tàbí kí n tètè record ẹ̀ báyìí. Mo download ẹ̀ báyìí, time tí máa fi wọ́n send ẹ̀ sí mi. Nígbà tó send fídíò yẹn sí mi, mo á ní okay, mo wò ó, mo ti wò ó already. Mo á ṣe nǹkan kan ló máa ní à, máa wá download ẹ̀. Mi ń tètè download ẹ̀ lójú ẹsẹ̀. Mo ní màá wá download ẹ̀. By the time tí màá fi ṣetán pé kí n lọ download, I think wọ́n delete fídíò yẹn. Ẹ̀rọ tó bá ti delete fídíò, ó máa lọ, ò ní lè download ẹ̀ mọ́. Àfi tó bá wà lórí iṣẹ́ yẹn tó sáré fi nǹkan mi record ẹ̀. Nígbà tí mo wo fídíò yẹn, ṣé ẹ rí àwọn ọmọ kéékèèké yìí? Ah, Ọlọ́run, Ọlọ́run kò ṣàánú wa o. Ìlú yìí ti bàjẹ́. Nígbà tí mo wo fídíò yẹn, party ni. I think èèyàn kan ṣe birthday, birthday, yeah, I think birthday, not wedding. Ọmọkùnrin kan, mi mọ̀ bóyá àwọn èèyàn náà lè rí fídíò yẹn. Ó gbé box wọlé. Young guy, gbogbo age ò tí lè ju 25, 26 lọ. Young guy. Ó kàn ti ní body díẹ̀ ni. Èèyàn kan gbé box wọlé. Òun tẹ̀lé wọn. Ẹ mọ̀, bí like bí àwọn Davido wọ́n ṣe máa ń lọ tẹ́ pé èrò máa tẹ̀lé wọn, máa guide wọn. Bọ̀bọ́ yẹn wọlé, ó wojú agbo. Nígbà tó débẹ̀, ó wá ṣí box, normal box tá a fi máa ń travelling box ńlá. Bóyá ṣí box yẹn, ó wá fẹ́ náwó fẹ́ni tó ń ṣe birthday. Ẹ mọ̀ 1,000 notes, ₦1,000. Ṣe mọ̀ pé bale kan 100 ni bale kan? Tọ́rọ̀ mi bá ń yé yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment, ẹ bá mi ta power tap. Ẹ mọ̀ pé 100 pieces ní bale kan, which is 100,000. Ká wá mú 100,000 yẹn ní ọ̀nà 10, bale kọ̀ọ̀kan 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 10, that is ₦1 million bí ₦1 million. So kán wá kó ₦1 million yẹn papọ̀ báyìí, new note bale, wọ́n wá wrap ẹ̀, bale kan, which is 1 million, 1,000, 10, wọ́n gbé bẹ́ẹ̀.
Wọ́n wá tò sínú box yẹn, wọ́n tò sínú box yẹn, wọ́n dẹ̀ kún gbogbo box yẹn. Yes, 1 million. To my surprise, nígbà tí wọ́n ṣí box yẹn, ó wá jẹ́ two step. Nígbà tí wọ́n ṣí box yẹn, ó dùn mí. Mo fẹ́ ṣe reaction video sí fídíò yẹn ni, ó dùn mí pé mi rí gbé. Nígbà tí wọ́n ṣí box yẹn, tó gbé bale alákọ̀ọ́kọ́, 1 million, èrò ọkàn mi ni pé ó máa já, ó máa ná ní like normal bó ṣe ń ná bale kọ̀ọ̀kan wọn. Ó bẹ̀rẹ̀ sí ní gbé ní òun ló lo well. Mo fẹ́ mọ̀ kankan jáde ni. Ó gbé bale yẹn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, wọ́n 1 million yẹn bẹ́ẹ̀ ló gbé fún oní nǹkan, ó gbé fún ẹni tó ń ṣe birthday ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. I think ó ná 10 million àbí ó ná 10. Nígbà tó ná yẹn tán, ó ṣí another one, another zip, ó ná 10 mi, ó yóò ná bíi mẹ́ta bẹ́ẹ̀ ní spot kan náà lójú ẹsẹ̀. Kò yọ lẹ́yọ kọ̀ọ̀kan o, kò yọ ní bale bale báyìí. 10 million kan ni mo ná náà. Ó kọ́kọ́ ná 10 tán, ó ṣí another zip, ó ná another one, ó ṣí míì, ó ná another one. Nígbà tí mo rí fídíò yẹn, ó dùn mí gan, ó dùn mí pé mi rí gbé. Very small boy. Wọ́n á wò báyìí títí pé iṣẹ́ kí làwọn ẹni yìí ṣe? Àwọn tó ń ṣiṣẹ́ gidi lójú méjèèjì, wọn ò ní ná ìnákúnà. Ilé èèyàn lè ná àwọn Davido gbọ́n wọn, àwọn olórin ọ̀nà mi náà lè ná àwọn náà lówó wọn. Wọn ò ní nànàkúnà. Ọlọ́run, mo wo bọ̀bọ̀ yẹn, age ò lè ju 26 lọ, ó ti pọ̀ jù náà nìyẹn. Ẹ wò ó, Mr. Taiwo. Mo wá wò ó títí títí báyìí pé ẹ jọ, irú nǹkan tó kọra ṣẹlẹ̀ ráńpẹ́ yìí, tó kọra ṣẹlẹ̀ ráńpẹ́ yìí tí bọ̀bọ̀ yẹn náwó yẹn, tírú àwọn ọmọ kéékèèké, bóyá wọn tẹ́bi ti pa àbí yà ń jẹ àbí nǹkan kan tán bá rí Ọlọ́run. Mo wá wò pé àwọn ọmọ kéékèèké tó jẹ́ wípé bóyá 1,000 ò bá wọn òbí wọn jí, àbí wọ́n wà opportune láti kọ̀ rí fóònù àwọn ọ̀rẹ́ wọn. A lot of àwọn ọmọ kéékèèké yìí mi ò ní yá, àwọn ọmọ kéékèèké mi wọn ní fóònù. Ẹlòmíì bí i fóònù ọ̀rọ̀, ó yá fún mi ní kí ló máa ń pè ná, hotspot, ó yá share sí mi, àbí jẹ́ kí wọn nǹkan tó ń ṣẹlẹ̀. Like káwọn ẹni yìí, I could remember vividly, ọkọ mi ló send the video yẹn sí mi pé ìyàwó ẹ̀ wá wo kíní yìí. Wọ́n á ní kó bá mi send, ọkọ mi wá send ẹ̀ sí mi. Mo wò ó tán lọ́jọ́ yẹn, mo wò ó bọ̀, mo ń ṣe nǹkan lọ́wọ́ pé kí n kàn download ẹ̀, mo fẹ́ ṣe react. Nǹkan tó dẹ̀ jẹ́ kí n fẹ́ ṣe reaction video sí ni wípé Bọ̀dá Dé tí máa ń gbé sórí page mi, Bọ̀dá Dé sọ̀rọ̀ kan pé àwọn ọmọ yahoo ṣe nǹkan kan, àwọn tó ń ṣoògùn fún wọn. So mo á fẹ́ gbé fídíò yẹn wá pé nǹkan tí Bọ̀dá Dé sọ, wọn kúkú rí sọ. Mo fẹ́ gbé fídíò méjèèjì kí n ṣe reaction video sí. Mo download ẹ̀ tì, mi ì rí fídíò yẹn, bóyá wọ́n delete ẹ̀, I don't know, mi ì rí. Mi dẹ̀ mọ Instagram ni, lórí Instagram lọkọ mi sábà máa ń lò jù. Instagram ni ọkọ mi ti send fídíò yẹn sí mi. Mo wá tì. Ẹ wo ẹni tí àwọn bóyá àwọn ọmọ wọn ò rí nǹkan kan jẹ, kéèyàn wá come across irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ tí ò bá níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, tí wọn ò bá tọ́ dáadáa, tí wọn ò fi ọ̀tọ̀ Ọlọ́run sí lọ́kàn, wá ṣèwà o. Ìyàwó wa pọ̀, àwọn ọmọ yìí wá pọ̀ débi wípé tí kinní ọ̀hún gan ò bá click dáadáa tán, tí ò bá mú yes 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 dáadáa, wọ́n á fi plus gbà nídìí. Ẹjọ́ ń bọ̀ nílé ayé wa lọ báyìí. Ibo láyé yìí lọ? Kí la fẹ́? Ẹ bá mi pè, I don't know. Orí mi ti kún. Ó kọjá àwọn tèmi nìkan. Please, ẹ bá mi pè wọlé. Ẹ bá mi tẹ nọ́mbà wá síbẹ̀, màá pin ẹ, ẹ jọ̀ọ́.
Hello, sir.
Ẹ kú ọ̀rọ̀ mà, ẹ kú ètò mà.
Yes sir, ẹ kúrọ̀lẹ́ bàbá mi.
Nínú Ọlọ́run akókó ṣàánú wa.
Àmì Ọlọ́run ọba àánú.
Jẹ́rí rí ọ̀rọ̀ yìí, kọ́nà kó ṣubú àánú wò wá ni o. Àwọn ọmọ ìsìn, ojú wọn ti là kọjá tí a rò pé wọ́n ti ń ṣe.
Wọ́n ti fẹ̀.
Ẹ bá wo àwọn age tó tí crime wà níta, pé crime tó wà níta sí age tó tí tó bá bẹ̀rẹ̀ sí béèrè age wọn, ìmíì tipátipá lọ fi máa rọ́mọ 40+ nínú wọn.
40 lọ́n lọ́n.
Age of 20 to bí 32, 31 to bí ó pẹ́ jù bí 36.
Bẹ́ẹ̀ ni. Bàbá mi, ìtò tiẹ̀ tí wàá pọ̀ jù, àwọn ọmọ 16, 15, 18, 20, 22 ti pọ̀ jù.
Ìjọba fi Ah.
God.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì la fẹ́ bú mi àbí báwo?
We don't know.
Torí nígbà tí èèyàn wò sùsùsùsùn tó dẹ̀ kí bàbá ẹ̀ mọ́lẹ̀, tó dẹ̀ pa bàbá ẹ̀. Pé tí ọmọ yẹn bá lówó nìsín, ṣé wọ́n fẹ́ máa bọ́? Torí nígbà tí bẹ́ẹ̀ ṣe play ẹ̀ tí mo gbọ́ yẹn, òun sọ pé tó bá lówó yẹn, kí ló fẹ́ fi ṣe? Ó lóun fẹ́ fi take care àwọn ẹbí òun náà ni.
àwọn
Ẹbí tó fẹ́ fi take care nísìnyí, ó ti pàkan nínú wọn. Tó wọ́n yẹn ò bá tún lọ mọ́, wà tún mú ẹlòmíì.
Á tún mẹ́lòmíì, bẹ́ẹ̀ ni.
Dájú at this age nsìn, tó bá máa di wípé ó máa ṣe kinní ó kàn máa ẹ̀mí ìròyìn ní jọ lójúmọ́, ọmọ bíbí inú ẹ̀ gan á gbé àfi ṣògùn owó.
Bẹ́ẹ̀ ni, irú àwọn eléyìí náà máa ń mọ́ ọmọ bíbí inú wọn bá sùn.
Yes, tó bá dé ta náà, tó bá láwọn amúrọ̀bà náà, àwọn ọmọ tó ń gbébọn ọ̀hún náà, tí ẹ bá tiẹ̀ wá pàdé wọn, èyí tó bá jẹ lọ nínú wọn, tó bá pàdé wọn ta, wọn máa lo mọ́tò ńláńlá. Àwọn ọmọ tí èjì wọn, wọ́n ti máa láwọn, wọ́n ti ń ka millions. Òun ló fà á tí ikú ọ̀dọ́ fi pọ̀ jù o.
Kábíyèsí Ọlọ́run.
Ikú ọ̀dọ́, ó ló fà á tí ikú ọ̀dọ́ fi pọ̀ jù. A kàn ń sọ ni tí ò yẹ ká máa, ọmọ tó yẹ kó sì wá school àbí kó máa lé admission ẹ̀ lọ́wọ́.
Ọlọ́run. Ọlọ́run.
Ìsídà kó wá school or kó máa lé admission lọ́wọ́ at that age. Even tó bá ti wọ school at that age gan, school education sì tún yá díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá kó wá school, education sì tún yá díẹ̀. At least bó máa bá parí education at age of 23, 24, kò tí ì pẹ́ jù ní Nigeria of today.
Lágbára o.
Wo ló fẹ́ ná?
Ó ní agbára o.
So ẹ ṣe rí àwọn ọmọ millennium tó ń bí nìsín, kó lóun kó ṣàánú fún wa ni o, kó lóun kó ṣíjú àánú wò wá. Tẹ bá délé babaláwo náà, àwọn náà máa pọ̀ jù. Bẹ́ẹ̀ ẹ wá lè rí wọn ní ṣọ́ọ̀ṣì mi tán ti ń gbàdúrà pé tẹ bá rí wọn ní ṣọ́ọ̀ṣì, wọ́n ṣe fẹ́ oògùn tí wọ́n fẹ́ ṣe, tán fẹ́ fi sáṣẹ́ náà lọ ṣe ní ọ̀dọ̀ wòlíì tó bá ń bá wọn ṣiṣẹ́. Kì í ṣe pé bóyá wọn lọ gbàdúrà pé ìwọ ló mo fẹ́ ṣe exam, mo fẹ́ pass o. Irọ́ o, wọ́n ṣe fẹ́ sáṣẹ́, wọ́n ṣe fẹ́ rówó.
Wọn tiẹ̀ ń dúró ní school gan mọ́ sí iléèwé kẹ̀. Ó lágbára o. Eléyìí ó gbẹnu tán, I swear. I don't know. Ah.
Mo ní ní Bẹ̀nẹ̀, nínú Bẹ̀nẹ̀, ká ọṣẹ dúdú mọ̀yàn lọ ẹ̀.
Ẹ sọ.
Ẹ kóòtù ẹni anywhere, ọṣẹ dúdú nínú sẹ̀mẹ̀ tó máa ká mẹ́ lọ́wọ́ pé ọṣẹ yìí òfin ní nílùú wọn náà, torí wọ́n ti bàlú yẹn jáde bíi pé tí wọ́n ọ̀rẹ́ mú ọ̀rẹ́ lọ, wọ́n kàn máa tán lọ, wọ́n dẹ̀ lọ pa, wọ́n dẹ̀ gé gbogbo pieces ẹ̀ pieces, wọ́n dẹ̀ fi bọ́n ṣẹ. Ìgbà tó tún yá, àwọn ọmọ wa náà ń bí náà ló tún bá bẹ̀ jẹ́ o. Àwọn ọmọ wa náà ló tún lọ síbẹ̀. Wọ́n nígbà tó ti di pé wọ́n ṣe, wọ́n á lọ tó máa ti wá mẹ́kọ̀ọ́ owó wọn.
Lágbára o, Ọlọ́run ní agbára. Ẹ jẹ́ ń gbé kọ́. Network. Hello, màámi. Hello, màámi. Ẹ mà káàsán mà.
Ẹ ra màá, ẹ
Yes ma. Ètò ni, màámi.
Ẹ wo.
Ó lágbára o.
Ọ̀rọ̀ yìí ó lágbára.
Àbẹ́ẹ̀rí ìta tún gbé wá yìí lè tún lágbára o.
Ọ̀rọ̀ yìí ó kọ̀ jẹ́ kí voice mi seize ni.
Mo rí yín o, bàbá ẹ̀. Mo rí yín o.
Oh God. Ṣé ẹ rí ìgbà táwa wà ní age irú àwọn ọmọ báyìí? Tá a mọ nǹkan tó ń pè ní owó.
Ọlọ́run.
Even gan, àwọn owó pẹ́pẹ́pẹ́ tá a máa sọ pé ajílọ́wọ́ òyà wa ń gbà yẹn gan, gbogbo ẹsẹ̀ wa máa gbọ̀n ní kó má mọ̀ pé ají wọn lówó.
Ó ní agbára o. Ó lágbára.
Káwọn ọmọ sí from the age of 18, 20, ìmí gan 17, ó fẹ́ lówó by force.
Ọlọ́run, wọn ò dé ṣiṣẹ́.
Wọn ò dẹ̀ ṣiṣẹ́. Àṣà lè sọ pé tí ọmọ á sùn pẹ̀lú ọmọ ẹ̀ nulẹ̀, ká máa díjú kọ̀ọ̀kan máa la kan.
Ah.
Olówó ní pẹ́ kú nìyẹn, hypertension máa dé. Báwo ni èèyàn ṣe tún máa bẹ̀rù ọmọ ẹ̀ nínú ilé?
Ọmọ téèyàn bí. Ah, ẹ jọ̀ọ́ màámi, Babaláwo tó ní kán lọ mú, ṣé, I don't know, babaláwo tó ní kán lọ mú ẹpọn bàbá ẹ̀ àtòkú ẹ̀ wá, ṣé, I don't know, ó wà disgusting.
Ṣé rí àwọn babaláwo yìí gan, ìgboyà tó ń fún àwọn ọmọ yìí gan, òun ló ń jẹ́ òun. Mo wo kinní kan lórí Facebook lọ́jọ́ kan, àwọn ọmọ kéékèèké méjì, they are 18 18. Ìkan wá mú ọ̀rẹ́ 18 years yẹn, ó mú lọ sọ́dọ̀ babaláwo, fẹ́ fi ṣòwò. Ọlọ́run ló jẹ́ kí kó jẹ́ pé bàbá yẹn, ẹ̀mí Ọlọ́run díẹ̀ ṣì wà nínú ọkàn ẹ̀. Ó wá ń sọ fún ìdí wọ́n mú wọn tó fẹ́ fi ṣòwò yẹn pé tí ó mú nǹkan tó rẹ̀ ẹ́ fẹ́ wá fi ẹ́ ṣe ń bì. Ó ní òun mọ̀, ó ní òun sọ pé kóun sì òun lọ sí ibì kan. Ó ní tó bá jẹ́ pé irú ọ̀dọ̀ mi yìí ló mú ẹ wá, ohun tá à ń sọ ìkọlá máa sọ ò, ó fẹ́ fi ẹ́ ṣògùn owó. Omi dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jábọ́ lójú ọmọ yẹn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ọmọ kan tí ìyá wọn bí nìyẹn.
Jésù Olúwa.
Bẹ́ẹ̀ lójú ọmọ, bẹ́ẹ̀ ni ojú ọmọ kejì yẹn tó le pápápápá. Bẹ́ẹ̀ ni pé kí babaláwo yẹn ti bá òun dúnbú ẹ̀ kó fi ṣògùn owó ni. Babaláwo yẹn ló mú ọmọ kejì yẹn padà sílé. Ó dẹ̀ sọ fún pé kó ṣọ́ ara ẹ̀. Ẹ wá wo irú nǹkan tí ọmọ yìí ṣe, ẹ̀pọ̀n tí bàbá fi bí ẹ, ó mú un fa. Ẹ jẹ́ bàbá yẹn gan ò lè kúrò lójú ọmọ yẹn.
Ọmọ yìí níkà.
Bàbá yẹn ò lè dáríjì.
Láyé.
Spirit bàbá yẹn gan ò lè dáríjì ọmọ yẹn. Eventually, ọmọ yẹn máa di serial killer ni.
Bẹ́ẹ̀ tó bá fi lè release ọmọ yìí ní ibi tó wà.
Wọ́n gbọ́dọ̀ fi ọmọ yẹn sílẹ̀ Because ọmọ yẹn
Wọ́n tẹ̀ gbọ́dọ̀ fọmọ yìí sílẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, ó ní pé kán jọ kán dáríjì òun, kán bá fi òun sílẹ̀, kọ́rọ̀ òun lọ́wọ́, kóun lè dín ńlá, kóun náà lè wà lókè láti definitely kíní yẹn sì wà ní mind ẹ̀ pé without work, iṣẹ́ hard money ẹ̀, ó lè ó sì fẹ́ ṣe nǹkan.
Bẹ́ẹ̀.
Kíní yẹn sì wà ní ọkàn ẹ̀ pé òun sì like
Ó sì wà ń bẹ́ẹ̀. Ẹni tó ti ní spirit yẹn, tó ti ní ọkàn yẹn, tó ti kì í láyà láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá kúrò, tó ò tí ì rí owó yẹn ná, either kó mú àbúrò ẹ̀ kó pa yẹn náà jẹ, kó pa òun ló tó máa fi ṣògùn owó náà.
Bẹ́ẹ̀ ni.
Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, wọn ò gbọ́dọ̀ filẹ̀ o, because tó bá bọ́ sínú ayé, wọn kàn máa tún gbọ́ pé ó ti lówó ń bò míì ni. Ó tún tó pààyàn.
A ti lọ síbòmíì.
Wọn ò gbọ́dọ̀ filẹ̀ o. In fact, bí àṣà nǹkan tẹ máa ń sọ, either kó gbé lọ sí Kilimanjaro àbí kó pa, kó tẹ máa gbé lọ sí jail, tó bá tẹ máa gbé lọ jail, life sentence ni o.
Ọlọ́run.
Wọn ò gbọ́dọ̀ jẹ́ ó bọ́ta.
Ló búkú tó wá lọ wo ẹ̀wù tí à ń ké.
Can you imagine?
Àbí mi Ṣé mo kọ́kọ́ rò bóyá ṣé mi, kí ló ṣẹlẹ̀ tí à ń ké kí?
Alákòóbá ọmọ. Ẹ gbà wá o. Ẹ rí kó jọ Muyideen ni, ẹ̀mí burúkú ń bẹnu wọn.
Àwọn ẹ̀mí apààyàn.
Ẹ̀mí apààyàn. Ṣé àrò bóyá irú Muyideen yẹn náà tó yẹ kó rí irú àgbàlá yẹn tí kò nípa ni?
Ọ̀, èyí tí yẹn gan tiẹ̀ ṣe gbọ́ tọ́lọ́run ò fún ṣe gan-an. Àmì gbọ́dọ̀ yìí lè sọ síta ní tó wà ní kí n sọ.
Ah, Jésù Kristi, Ọlọ́run má máa jẹ́ ká kó sọ́wọ́ ẹni tó máa pa wá o. Irú ọmọkùnrin, ọmọ kékeré bẹ́ẹ̀, 20 years, what do you want to do with money?
Ẹ 20 years.
Ṣé tọ́lọ́pàá bá dẹ dúró lọ́nà tó ń drive, ṣé limousine mo fẹ́ pè ní àbí kí ló ń drive? Wọ́n wá sọ fọlọ́pàá pé wọ́n lọ ní mọ́tò yìí.
Kò yé mi o.
Wẹ́ ṣá.
Ṣé mọ̀ pé wọ́n máa ń gba kíní rìbá lọ́wọ́ wọn, wọ́n ti máa ń mọ àwọn ìgbà tó bá ti lówó, wọ́n ti máa mọ àwọn top top kíní tó yẹ kán sín owó sí, so wọ́n ti mọ bọ́n ṣe ń ṣe é.
Ẹ wọ́n gba rìbá ni. Bẹ́ẹ̀ ni, ọtún màmá tó bá gbọ́ olówó wọn máa ní ọ̀gá tó ẹni tó jù lọ àti wọn ní ọ̀gá, pass, pass, pass ni. Ẹ irú ọmọ bẹ́ẹ̀, irú èjì ọmọ bẹ́ẹ̀ yìí ò lè gbowó wá fún mi nínú ilé kí wọ́n máa wò ó. Ibo ló ti rí i?
20 years.
Ẹ̀rù gan máa bà mí o.
Ah, hey.
Ah, no, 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 no.
Ara mi dẹ̀ ń ṣe bákan because nígbà tí mo gbọ́ tán, mo ní ó kò lọ́dọ̀ bàbá, ògbà tó kò lọ́dọ̀ bàbá lọ́mọ ẹ̀pọ̀n bàbá ẹ̀ wá àti òkú bàbá ẹ̀, ó dẹ̀ ń ṣọ́ bàbá yẹn, ó dẹ̀ ń ṣọ́ débi pé tó bá sùn tí ò bá sí èèyàn lé iṣẹ́ tó, ah God.
Ó dẹ̀ fún lọ́rùn pa.
Ó dẹ̀ mú aṣọ, ó dẹ̀ so bàbá yẹn lọ́rùn, bàbá yẹn dẹ̀ ń já parapara.
Ó dẹ̀ ń já.
Parapara.
Ọkàn ò dẹ̀ like kò dẹ̀ ní conscience. Bàbá ẹ̀ dẹ̀ wẹ́rí Àbúrò ẹ̀ tó sùn sẹ́gbẹ̀ẹ́ kánábùrò gan jí ni, ó lè pa àbúrò yẹn.
Kò ní conscience. Apá o, ó máa fọ́ di mú
Tí wọ́n eléyìí ẹyọ kan yìí tó dá mú bàbá 75 lọ́rùn, tó dẹ̀ pa, tó dẹ̀ fi mú ọ̀bẹ tó fi ń gé ìdí ẹ̀. Kábíyèsí Ọlọ́run, wáyé ilé ayé wo la wá wà báyìí torí Ọlọ́run?
Ayé tí ń lọ sópin o. Ah, màmí, ayé tí ń lọ sópin.
Ayé yìí ti bàjẹ́.
Ayé yìí tí ń lọ sópin. Ayé yìí ò tẹ̀ wá kò sweet mọ́ o.
Ayé yìí ti bàjẹ́. Ayé yìí ti bàjẹ́.
Mo rántí ayé ìgbà táwa ń dàgbà bọ̀, a máa ń tá bá dá taxi dúró báyìí. Téèyàn bá ti wọlé, ẹlòmíà tún dá taxi yẹn dúró níwájú, ẹlòmíà ti wá tún wọlé.
Bẹ́ẹ̀ ni.
Very free life. Kò tí ń sìn yìí, èèyàn méjì ò lè gbọdọ̀ wọ ṣé Uber. Ẹ̀rọ máa bà yín ni. Ẹ lè jọ wọ̀ ọ́. Ìgbà kan a máa dúró sẹ́gbẹ̀ẹ́ títì báyìí, lift máa gbé wa ni.
Bẹ́ẹ̀ ni.
Ló fi ẹnu nothing.
Màmí. Tọkànyàn gan máa balẹ̀ pé wọ́n ràn yàn lọ́wọ́ ni.
Ọkọ náà máa balẹ̀. Ibẹ̀ làwọn olùmíì gan ti rí ọkọ àfẹ́sọ́nà wọn fẹ́. Mo ní ọ̀rẹ́ kan, Germany ló wà báyìí. Ṣẹ̀bọ́ ọkọ tó fẹ́ lè ní lẹ́nu pé ó gbé ní lift ní láyé ìgbà yẹn. Wọ́n tẹ̀jọ́ ń gbé ní Germany báyìí ni. Èèyàn ò lè wọ lift mọ́. Lift.
Ní agbára o.
Lift. Mo lọ sí church ní Upper Sunday. Mi ò gbé mọ́tò. Ní mo wá ní kìkì lọ kí n sọdá kí lọ wọ mọ́tò bàtà close. Mo kọ̀ rí Sienna yẹn tó park, obìnrin ló ń wà. Mo wá pé ibi tí mò ń lọ. Ó wá ní kí n wọlé. Meanwhile, side ibi tí mo dúró sí, onílẹ̀kùn yẹn ò dá, ó ní kí n bọ́ sẹ́gbẹ̀ẹ́ express kí n wọlé. Ìgbà tó máa ṣí ilẹ̀kùn yẹn, tinted glass ni o. Ìgbà tó máa ṣí ilẹ̀kùn yẹn, tí mo wọnú ilẹ̀kùn yẹn báyìí, ọkùnrin gbogbo àwọn tó wà nù ẹ̀. Ọkùnrin, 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 ọkùnrin ló wà ń bẹ̀. Wọ́n tún ń bọ́lẹ̀ fún mi pé kí n wọlé. Ẹ mo bá sún sẹ́yìn, mo ní èmi kọ́, Ọlọ́run mi jẹ́. Mo bá sá sí bus stop padà. Gbogbo àwọn tó wà ní bus stop bá bú sẹ́rìn pé àmọ́dámọ̀ wọlé. Mo ní wọ́kì ni ṣé ẹ ráwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀ ṣá, ẹ lè rí torí pé tinted glass ni. Wọ́n yẹn ní màdámọ̀ wọlé. Mo ní èmi ò wọlé o, ọkùnrin ti pọ̀ jù.
Kábíyèsí Ọlọ́run.
Bí mo ṣe sá padà nìyẹn o. Tinted glass ní sẹ́yìn náà tí mo sọ yìí, ọkùnrin ní ẹ lọ pé àwọn ibùgàn bí wọ́n ṣe máa rí mọ́tò yẹn gan, ẹ lè mọ̀ pé àwọn èèyàn gan wà nú ẹ̀. Ẹ bá wọlé sáárín ẹnu kọ́kọ́ kọ́kọ́ mú kọ́kọ́ kọ́ là mọ́yàn lórí ní ó tán nìyẹn, ló bá tán. Ẹ ayé òkèlè, ayé ìwà ń dà báyìí. Ritual killing yẹn, ritual killing yẹn, I don't know, I don't even know kí la fẹ́ ṣe báyìí.
Ó ní agbára o.
Àwọn ọmọ kéékèèké kéékèèké sí i, owó lẹ̀ ń wá gan-an.
Kò yé mi o, màmí, kò yé mi o.
Owó lẹ fẹ́ fi tọ́jú àwọn ẹbí yín gan-an.
Kò yé mi o.
Ẹ́ Ṣáwọn ẹbí yín ní pẹ́pẹ́ lọ́pàá yẹn wá fi tọ́jú àwọn ni?
Kò yé mi o.
For what?
Eléyìí pọ̀ o.
Bàbá ní bàbá kúkúrú báyìí.
Ah, eléyìí pọ̀ o. Tí bọ̀bọ̀ yìí ṣe yìí pọ̀. Ah, yeah.
Ó ti pọ̀ jù. Wọ́n gbọ́dọ̀, in fact, wọ́n gbọ́dọ̀ dáríjì o.
Ah, eléyìí pọ̀. Kí ló dé?
Wọ́n gbọ́dọ̀ dáríjì nítorí pé eléyìí ó máa pààyàn lọ ni.
Ah, ọjọ́ tí bàbá yẹn dẹ̀ ń bí ọmọ yìí sáyé, inú wọn á dùn páwọn bí ọmọ. Wọn dẹ̀ ní mọ̀ pẹ́ni tó máa pa wọn.
Ẹ nà ó. Kò sí ẹ̀mí Ọlọ́run kankan nínú ayé ọmọ yẹn.
Ó pọ̀. Ó pọ̀.
Àwọn ọmọ mi wà tẹ bá ń kọ́ wọn. Ṣé rí, àwa kọ́ là ń kọ́ àwọn ọmọ yẹn o. Àgbélé Ọlọ́run lọ́wọ́ ni. Ọlọ́run bá mi tọ́jú ọmọ yìí o, bí mo ṣe ń gbàdúrà fún kádùúrà yẹn kó máa ṣe lórí ẹ̀ o. Kẹ́mi Ọlọ́run kó máa bá gbé o. Torí àwọn ọmọ sì yìí wọn ṣe é yí padà. Ọlọ́run nìkan ló máa yí wọn padà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run nìkan, torí ẹ̀mí wọn yí. Ohun táwọn ò lè ṣe láyé ìgbà yẹn ló ń ṣe é sí. Ọlọ́run nìkan ló lè yí wọn padà.
Ọlọ́run ṣàánú, eléyìí pọ̀. Ah, eléyìí pọ̀.
Nítorí it's in the air. Àwọn ọ̀rẹ́ tó ń mìtì níta, àkókò mọ̀ wọ́n. Advice tó ń fún wọn, àkókò mọ̀. Èyí tó bá wọn náà ń ṣe. But àdúrà tèmi ní pé Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní kó máa ṣọ́ àwọn ọmọ wa o.
Àmín o.
Ẹ̀mí burúkú kó má bà lé wọn o. Ẹ̀mí burúkú kó má bà lé wọn o.
Àmín o. Àmín o, Jésù.
Kọ́ lọ ṣàánú fún wa o.
Ọmọ yẹn, wọn gbọ́dọ̀ filẹ̀ o, wọn gbọ́dọ̀ filẹ̀ o. Wọn máa pààyàn lọ́nu ayé ni o, wọn máa pààyàn wọn yàn lọ́nu
Èmi kò gbàdúrà kan fi sílẹ̀ o láyéláyé.
Wọn gbọ́dọ̀ filẹ̀ o, wọn gbọ́dọ̀ filẹ̀.
Eléyìí máa máa pa àwọn èèyàn lọ ni. Ah, ọmọ kékeré tó ti lè mọ̀ pé kóhun, báwo ló ṣe di okó bàbá ẹ̀ mú báyìí tó dẹ̀ ń rẹ̀? Ẹ gbọ́ nǹkan tó sọ ni, ó ní kán ní kóhun yọ hóró pọ̀n méjèèjì wá.
Àní kí tẹ tó comment, wọ́n kọ́ ẹ̀rí kó sọ pé kò tí ì yé mi. Wọ́n kọ́ ẹ̀mí yẹn kọ́kọ́ wọ́n gbé ẹ̀mí yẹn. Kí ni ọmọ yìí fẹ́ fi òkú bàbá yìí ṣe?
Eléyìí pọ̀.
Òkú tí bàbá yìí fi bí àtẹ̀pọ̀ tí bàbá yìí fi bí ẹ wá sáyé.
Bàbá 75.
Wá lórí owó yẹn lè ná lọ títí ni. Kámà ni ọmọ ẹ̀gbọ́n apá ẹ̀ àfọwọ́gbọ̀ṣọwọ́. Bọ̀délé tó ti kó sí yìí o, ìjọba ò gbọ́dọ̀ dáríjì o.
Ọlọ́run, wọn ò gbọ́dọ̀ filẹ̀.
Ìjọba Bá rán lọ.
Tó bá fi sílẹ̀, Ah, ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Kí ni wọ́n á jágbe ní kó lọ? For life.
Wọn ò gbọ́dọ̀ fi sílẹ̀ o.
For life ni, for life. Ọ̀rọ̀ ẹ̀ náà bí ẹ̀ náà ló fi yàtọ̀ sí ti Muyideen gan. Tó bá fà Muyideen guilty, kọ́ ọ̀run lọ sí life sentence ni. Life sentence ni kọ́ ọ̀run lọ. Tó ti di bọ́nú ẹ̀ so that kò ní máa já mórí àwọn èèyàn pọ̀ káàkiri. Olúwa ṣàánú fún wa o.
Mummy o.
Ọlọ́run máa jẹ́ ká ràn èèyàn tó bá kó bá wa o.
Àmì Ọlọ́run ọba àánú, àmì.
Tó Ká ràn lọ́wọ́ o. Àwọn ọmọ wa náà, kọ́ ló máa ṣọ́ wọn o.
Àmì Ọlọ́run.
Àwọn ọmọ wa, wọn ò ní bá wọn join àwọn serial killer o. Wọn ò dẹ̀ ní wọn máa fi hàn, wọn ò ní pààyàn fi ṣòwò o. Wọn ò ní pa ẹbí wọn fi ìyá wọn fi ṣòwò bàbá wọn o.
Ẹ ṣé.
Ọlọ́run wà pẹ̀lú wọn o. Ẹ ṣé máa o.
Yes ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gan.
God bless you, ma.
Yes ma.
Ẹ pé tó.
Yes ma.
Yes, ma.
Yes ma, ẹ ṣé gan ma. Ah, kí n tó gbé pè mí, ṣe rí nǹkan tí Daddy Ògúnṣẹ̀yẹ kọ yìí? Nice comment. Èmi tí mo sọ lẹ́ẹ̀kan pé mo ní àwọn iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́wọ́ tí àìmáa ráyè mi ni ló ń jẹ́ kí n wá sí live dáadáa. Ah, oh, mo fẹ́ pin comment Daddy Ògúnṣẹ̀yẹ yìí, mo fẹ́ pin comment yẹn. Daddy ní some parents too have fault in this issue. You see some parents comparing their children with other children, e.g., see your mates, they are in school, you are here eating. God should just help us in this world. Amen. Nice comment. A lot of parents ló máa ń ṣe. Ah, ọ̀rọ̀ ọmọ kìíní kan mo máa gbé pè, mò ń bọ̀. Ọ̀rọ̀ ọmọ ìyá alágbájá, ah, òun ló máa ṣe kinní kan fún mi. A lot of parents ló máa ń ṣe é. Èmi tí mo sọ wípé àwọn òbí kọ̀ọ̀kan, wọ́n á sì máa dá bùkátà wọn, ẹ́ wọ́n á máa dáadáa ọmọ. Mo mọ nǹkan tí mo sọ. Bùkátà tó yẹ kó bí sì máa gbé lórí ọmọ, wọ́n á máa dáadáa ọmọ pé, ah, àgàgà ọmọ tó bá ti lọ ní boyfriend kéékèèké tó ti ẹ mọ àwọn ìwéréke boyfriend tá a máa ń ní kiri ilẹ̀ yẹn, tí èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní ọ̀nì, òbí mi ò ní ṣojúṣe wọn mọ́.
Bàbá tó ti dàgbà, tó yẹ kí ìwọ ọmọ yìí tá à ń sọ̀rọ̀ ẹ̀ lálẹ́, tó yẹ kó ṣe nǹkan fún jẹ́, tó wá lọ ń pa bàbá 75, tó wá lọ ń mú kinní ẹ̀ tó ń gé nísìnyí báyìí, kinní yẹn wà wúlò fóun gan.
Ọ̀gá o.
Ó kàn pa bàbá sọnù ṣá.
Ó dẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀ because wọ́n ń bí pé owó kan tó ń sọ pé 100,000 àbí kíní kan thousand, pé ó ní owó yẹn ọ̀tọ̀ ni, pé iṣẹ́ yẹn iṣẹ́ ọ̀tọ̀ ni, pé yẹn ò Yẹn ò ní kóun mú kankan wá nìyẹn, pé iṣẹ́ yẹn iṣẹ́ ọ̀tọ̀ ni.
Can you imagine? Ṣe ti rí bẹ́ẹ̀?
Ó ti ń lọ díẹ̀ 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 díẹ̀, bóyá bí ọṣẹ nǹkan kan ló máa kọ́kọ́ máa fún wọn díẹ̀ díẹ̀ díẹ̀. Díẹ̀.
Wàhálà ti pọ̀ jù, sister mi, wàhálà ti pọ̀ jù. Ibì kankan náà ti mú ọmọ Ìbò kan, ó ti pẹ́ tó ti ń ṣe kinní yẹn. Area Ogun State ló wà, ní area Ìjẹ̀bú. Ó máa ń ju èèyàn sínú kànga láàyè ni. Bẹ́ẹ̀ ni, tẹ bá ní bẹ́ẹ̀ kọ́, mo lè wá fídíò yẹn wọ́n ẹ̀ pé ṣe díẹ̀ tí mo ti rí, á ti tó bí last 3 weeks báyìí.
Eh?
Ọmọ 17 years ló jù sí kànga tọwọ́ tẹ̀. Ọmọ Ìgbò ni, ó ń sọ Yorùbá bí èmi àti yín báyìí ni.
Lóòyẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ tí wọ́n wá fi hàn wá ńgbà tán gbé ọmọ yẹn jáde, àwọn èèyàn ń yọjú, wọ́n ń rí ọmọ yẹn nínú kànga, bóyá ó ti wá, bóyá bí apá ẹ̀ àbí nǹkan kan náà rí tó ṣe bákan. Ọmọ yẹn ti wá kú, ó dẹ̀ pẹ́ tó ti ń ṣe é.
Wọn ò dẹ̀ mọ̀.
Ìlú yẹn, nǹkan míì téèyàn máa gbọ́ báyìí, àgbọ́ fọwọ́ di tí ni èèyàn máa wò pé irú ayé wo wa lélẹ́yìí ọlọ́, kí ló dé gan?
Hey.
Ó yẹ ọmọ 17 years lójú sí kànga ló yẹ láì ṣe pé ó pa á, ó jù sí. Wọ́n wá ń wá ọmọ yẹn, òun gan tí wọ́n ń bá wọn wá.
Hey, Ọlọ́run máa ṣàánú wa o, Nàìjíríà ti dìlú.
Bẹ́ẹ̀ ni. Ah God, ó ti pọ̀ jù.
Wọ́n lọ́bẹ̀ Ṣe ní fídíò yẹn ni Mr. Kẹ́hìndé ní yes, it is true. Ṣe ní fídíò yẹn ni ẹ send ẹ̀ sí mi.
Ah, ah. Bọ́ọ̀ yẹn kò ju wọ́nrán wọ́nrán báyìí, ẹ̀ tẹ́ lè fojú sí lára pérú ẹ̀ ló ń ṣe. Ó dẹ̀ pẹ́ tó ti ń ṣe bẹ́ẹ̀, ọmọ yẹn ló ṣe last. Ọmọ Ìgbò ni o, tó kúrò nílùú ẹ̀ tó wá ń ṣerú yẹn nílẹ̀ Yorùbá tiwa. Can you imagine?
Ju ọmọ, ah God.
God, tó bá ní consent ẹ̀ sí yín, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Àìmọye ẹ̀jẹ̀ burúkú ti pọ̀ jù, kán kàn máa pààyàn, kán máa pààyàn ẹni ẹlẹ́ni tí kò ṣẹ̀. Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Nàìjíríà ti wá dìlù tó yẹ pé o ò lè wọ̀, bó bá ń lọ máa ìgbà kan a máa ń sùn síta, a lè sùn síta di 12, 2 níta, tẹ́wọ̀n yọ tá a máa tẹ́ bẹ́ẹ̀dì, a máa tẹ́ ní ẹni máa tẹ́ ní oníkálukú máa gba atẹ́gùn níta.
Béèyàn ní géètì gan nísìnyí, kí géètì ẹ̀ kó tì í pa dáadáa, kò lè sùn sí surroundings ilé ẹ̀, nǹkan míì ni.
Nísìn. Láéláé Wọ́n máa fún fence wọlé ni.
Ọ̀ ṣẹ́jú mélòó?
Ó ga o. Ah, ẹ jẹ́
Ẹ wò ó, sister mi. Ẹ kú ètò, Ọlọ́run á bá wa tó.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Thank you so much, màámi.
Ilẹ̀ Yorùbá dá lẹ́ẹ̀kan sí i.
Àmín o Jésù, èmi ò mẹ́ni tó ṣépè fún wa ní Nàìjíríà o.
Ó dàbọ̀.
Ẹ ṣé gan, màámi.
Ah, ó dàbọ̀, sister mi.
Ẹ ṣé gan. Yes, ma.
Bye bye.
Yes, ma.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.